وأنت فرد الذي ألفت لاي بجاي جاي سلوارا إبراهيم كولك وأنت فرد الذي ألفت لاي. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. Èmi ṣé o, mo képe Ọlọ́run ọba torí ọmọ mi tí gbogbo ayé ń pè lọ́mọ ṣe o. Bá mi fọwọ́ tọ́, bá mi yígbà ẹ̀ padà sí rere kí n lè padà wá kí ọ wípé la ilaha illallah, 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 la ilaha illallah. Jẹ́jẹ́ ló ṣe ọmọ mi, màmá borúkọ mi jẹ́.
Ó ń fọwọ́ padà mi lójú o. Ó ń fọwọ́ padà mi lójú gidi gan-an, Jọkẹ́. Ojú ayé ò ṣe gálà o, ò lè jẹ́ o, ò ń jojú mi, Jọkẹ́. Wọ́n sọ̀rọ̀ rẹ fún mi, wọ́n ní òun jáwé ẹ̀gbẹ́, òun yàlè.
Èmi yan alẹ́, mi ò yan alẹ́ o, bí èmi kọ́ náà rí.
Ìwọ ni, ìwọ ni, nítorí táyọ̀ bá rí, ayé kì í wí. Ayé kì í wí o. Ó mọ̀ péjú kan mi tàbá tí àrà ni o. Ó sì mọ̀ péjú kan mi tó kù yàásín ni o. Yàásín bí báyìí lè rí ọ pẹ̀lú ojú mi, yàásín ẹ́. Yàásín tójú rẹ ó rí ẹ́. Ntójú rẹ ó rí ẹ́.
Irọ́ náà ń pa mọ́ mi, kò kí ń ṣe mi. Abolórí burúkú ló wá ń sọ gbogbo kòtòkòtò yìí fún ẹ? Mi kò sí mi ìgbọ́rùn kan báyìí lẹ́nu ẹ̀ rí.
Sọ fún mi, ṣé ó ṣeé ṣe nínú igbó kí ẹkùn kó mọ gorí nǹkan kan, kí ẹranko kẹranko tún náà wọn gorí irú nǹkan náà? Ṣé wo mọ̀ pé ìwọ ni? Ó mọ̀ pé dòdò rẹ̀ èmi nìkan ni mo lè jẹ́, ilẹ̀kùn àṣẹ rẹ̀ èmi ni mo ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́, èmi ni mo lè tì, èmi ni mo lè ṣí o.
Ṣáyé wọn fẹ́ bàjẹ́ náà, wọ́n gan ni mo ò ṣọ́ tí wọ́n ń ṣọ́ láìfù mi kiri.
Ẹ ẹ ẹ Jọkẹ́, nísòro amúnijá amúni ọlọ́pàá ìwò ń tèpè, ọ̀rọ̀ yìí ò tí ì tọrọ èpè rárá rárá.
Mi ò ṣe náà.
Sórí ó mọ̀ pé aláyé mi ò ń fọ̀rọ̀ ẹ̀ ṣeré. Please, tó bá yẹ pé òun ṣe jọ, màá bẹ̀ lórúkọ Ọlọ́run kó stop ẹ̀.
Lóhun tiẹ̀ ní jẹ́, Ọlọ́run jẹ́ kí n ṣe irú ẹ̀.
Ó better, but tó o bá tí ì ṣe àbí o ń gbèrò láti ṣe, please má try ẹ̀ rárá. Ó mọ̀ ọ̀rọ̀ ọmọ ṣé o sọ mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ agbẹ́rẹ̀ mi gan òun kà jọ, má ṣe o.
Tó bá ilé sí àbùkù ló kàn bẹ́ẹ̀.
Má bínú.
Mo lè pẹ́ tẹ́ni tó bá gorí rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kébì mẹ́, kó máa sí mẹ́ẹ̀ẹ́ mẹ́ẹ̀ẹ́. Bó bá wù mí, mo lè pẹ́ kẹ́ni náà mo kébì màálù yóò mọ̀ jọ wóò.
Ṣé o mọ̀ pé mo love ẹ? Mi ì dẹ̀ lè ever ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹ. Àdúrà tí mi gbà ní pé kọ́ ló ń bá mi change ẹ. Wàhálà ẹ̀ tó.
Wàhálà ta ló pọ̀? Ó torí wàhálà mi tó pọ̀ lọ sí ní kó mọ jáwé ẹ̀gbẹ́.
Nǹkan tí mo mí kọ́ nìyẹn.
Ọ̀rẹ́ mi, Ṣó mọ̀ pé tá a bá rí ọlọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ là ń dà. Sọ fún mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Wọ́n ló tún jí lóru, ó fẹ́ fún ọkọ ẹ lọ́rùn pa. Ṣé kí ní iná máa ṣá? Ọjọ́ wo lójú mi ń bí báyìí tó fẹ́ gún ọkọ ẹ pa?
Dọ́lápọ̀, ó ní pé mo fẹ́ gún ní ọ̀bẹ.
Tí mo wà ń bẹ̀ lójú mi.
Ó ṣojú ẹ̀. Ah, wow. So the last time mo fẹ́ gún lọ́bẹ ni. So nísìnyí òun sọ fún mi pé mo fẹ́ fún lọ́rùn, mo fẹ́ pa pátápátá. Eh? Then definitely there is something wrong with me. There is something wrong somewhere. Kò ń ṣojú lásán ní gbogbo kinní yìí. Nǹkan kan ń ṣẹlẹ̀. There's something.
Hey, baby girl. What's wrong with you? Dọ́lápọ̀, how are you? Ah, what's wrong? Kí ló ṣẹlẹ̀? Are you sure?
Mm-hmm.
Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ sà, ẹ kú àmúmọ́ra.
Ó ṣe jàre.
Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.
Àmì o, bá ṣe gbà ládùúrà ní first time tó ṣẹlẹ̀ nìyẹn. Àdẹ̀túrí tó tún ṣẹlẹ̀. But I hope pé lágbára Ọlọ́run irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lẹ́lẹ́kẹta. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀.
Baby, you know I can't hurt you.
Of course I do.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi gan ò lè explain ẹ̀.
Babes, it's alright. Come on, it's okay. It's alright. Ṣó ti ṣọ̀rẹ́ ẹ̀ lálejò ṣá?
Ah, mi ò máa lè mú mi débi pé màá tiẹ̀ jẹun bí báyìí pẹ̀lú gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí.
No, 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 kò sí nǹkan kan. Ah, kò sí nǹkan kan, ewu Ọlọ́run ti ṣọ́ wa, á dẹ̀ tún máa yọ wá náà ní àní rí láburú.
Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Àmín. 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 Sákùn ṣé òbínú?
Ah, rárá sá.
Bismillah.
Ah, ẹ wò, ṣé o, ẹ̀yin ni mo wá bá. Mo fẹ́ kẹ́ ṣàánú mi ni. Ẹ wò, gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́ ni mo fẹ́ kẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ wò, mo ti ṣe wàhálà lórí contract kan kó tó di pé ó kù àwa méjì. Ṣé wàá rí bó ṣe máa bọ́ sí èmi lọ́wọ́ tó fi jẹ́ pé èmi ló máa award ẹ̀ fún? Torí ẹ̀ mo ṣe wá síbẹ̀ báyìí.
Yóò bọ́ sí ọ lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run ni, nítorí pé àwa ẹ̀dá ìgbìyànjú lásán là ń ṣe.
Àmín.
Ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run náà láàkì pé tí ó fi bọ́ sí ọ lọ́wọ́.
Àmọ́ ẹ wò, ṣé o, ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Èmi ń wò bóyá kẹ́ bá mi gbé àìrójú, àìráyè bá ẹnì kejì mi. Torí tí ìyẹn bá ṣẹlẹ̀ sí kò ní lè ráyè contract yìí, wọ́n á lè pè fún mi. Torí ẹ mo ìsọ tẹ́lẹ̀, mo ti ṣe wàhálà gidi gan ni o.
A'udhu billahi, a'udhu billahi minash shaitani rajim. Ọ̀rọ̀ rẹ yé mi dáadáa o. N tó ń ṣàlàyé fún mi ni pé ó fẹ́ jẹ èèyàn kó tó jẹ èèyàn.
Ah! Mi ò jẹyàn rí o, ṣé o, mi ò jẹyàn rí láyé mi láíláí.
Kò dìgbà tó o bá ti ọ̀bẹ bọ̀yàn lára kó wá sọ ẹran ìsẹ́nu kó tó di pé o jẹ èèyàn. Ẹ̀dákẹ́dà tó bá ba tọmọlàkejì jẹ́ torí kó lè bá a jẹ èèyàn, a jẹ́ pé ó ti jẹ èèyàn kó tó jẹ èèyàn nù. Ìjẹ́ èèyàn ìjẹ́ èèyàn lásán sì ni. Wọ́n ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní já dojúkọ. Sórí èmi ọbẹ̀ ṣiṣẹ́ kan. Kò ṣiṣẹ́ kan náà tí ń bọ̀ ṣe ju pé wọ́n bọ̀ ṣàdúà o. Tiwa ní ká ṣàdúà. Tọ́lọ́run ní pé kó gbà, yóò sì gbà. Ó ti gbọ́? Torí òun nìkan ní bẹ́ẹ̀ sánmọ̀. Agbára Ọlọ́run, ọlá pé Ọlọ́run kì í sùn, kì í tòògbé. Ọlá pé òun nìkan ní bẹ́ẹ̀ sánmọ̀. Ọlá náà, ọlá pé òun nìkan ló rọ kiri kárí ayé. Agbọ́ ká tó wí ni, àmọ́ ká tó béèrè.
So, mo ní láti fi igbá kan bọ̀kan nínú fún yín. Ẹ̀yin náà ti fojú ara yín result test. Kò sí nǹkan kan tó ṣe yín. Ẹ fọkàn ara yín balẹ̀, you're perfectly okay.
Doctor, Sherry, èmi máa suggest bóyá ká ṣe another test. Probably brain test because mo feel bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí brain mi. Bóyá mo forí gbá or something, but nǹkan kan ń ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ mi, kí ni gbogbo nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn? Tó bá tẹ̀ fíhùn pé dókítà tiẹ̀ mọ̀ nǹkan tó ń sọ, ó ṣàfojú ara ẹ rí result. Result dẹ̀ sọ pé ó wà òkè, nǹkan kan ò ṣe ẹ́. So kí ló dé tó ń bọ́dà ara ẹ̀? Kí ló tó ń gbé mi ara ẹ gbóná? Wo, Ọlọ́run ní jẹ́ kí èmi bá ọ̀rẹ́ tó ní àrùn ọpọlọ rìn o. Nǹkan kan ò ṣe é, ó wà òkè. So kò dìde kó jẹ́ ká máa lọlé. Hey, and doctor, Thank you very much and God bless you.
You're always welcome. Ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ fún pé ká máa ṣe test mi àbí.
Kò sí problem, you're okay.
Jalo.
Bye. Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ.
Ebolo yìí yóò wá ẹ̀. Kò sí bá a ṣe máa ṣe bolo tí ò ní rùn bẹ́ẹ̀ o.
Tó bá ṣe pé
Ìta ló máa lọ́mọ tí ó gbọ́ràn wá nílé.
Khalid. Hòtẹ́ẹ̀lì là ń bọ̀ yìí.
Ẹ ṣé ńgbà tí ń wọlé bọ̀ láti ta ọ̀pọ̀ júndùn ọmọ pé òtẹ́ẹ̀lì láwa ni.
Ẹ mú mọ̀ bọ̀ mo fi gbogbo ya yàn dúró de bí ó wá rí yàn mi understand.
Kò sí méjì tá a wá ṣe ń bí mo ti míìsì rẹ ni. Reception wọn ń bẹ lókè, á lọ rí gbà kọ́kọ́rọ́, á sì lọ́ọ̀jì, á ní nice time.
Kàlí báwo ló ń ṣe báyìí náà? Àlejò mi wà round now. Ah.
Àwọn àlejò rẹ. Ẹ sáwọn àlejò rẹ tẹ̀lé débi ni. Ń bá lọ́nu lé ní tí ọ bá ṣe ń tà ṣe tán, ọ sì padà lọ bá àwọn àlejò rẹ ńlé.
Ah. Kí ni nǹkan tó ń sọ́dà pé o understand mi? Mo ṣe po lọ́wọ́.
Ẹ kò lè, á lọ́nu lé, bàbá ti dénú lé, á béèrè bíi stout, bàbá ti fún wa, á fi fọ gbogbo ibẹ̀ ó dà sáká, èmi ó sì ṣe ń tí ń ṣe, bàbá ṣe tán ó sì dà pàdé rẹ padà lọ́ba tán.
Yóò rò ló ń sọ tí kò dùn yìí. Ká yọ páàdì ká mi no, I can't do it. Ìjọ mélòó náà ló kù? Just 3 days. Ah, mi lè ṣe o. Lẹ́yìn ìgbà yẹn nǹkan tó bá wọn kò fi mi ṣe.
Wà á ntí mo ń dùn mí rẹ, kí ni sí ọ? Sọ ìyá wèrè ni, kí ni sí ọ náà? Ṣé ọ̀ ṣe kẹfẹ́ mi? A kò ojú mi tọ̀wá tí àdá ni wàá kò ojú mi tó. Yà sí mi o. Kí ni sí ọ?
Eré mà lèmi tiẹ̀ pé o, àfìgbà tó ní tipátipá ni.
Ẹ̀ẹ́n, ìyẹn di tipátipá lọ́ọ́yà fi ń fẹ́ràn Ṣàngó nìyẹn.
Ah, ká má parọ́ o, tó bá jẹ́ èmi, èmi máa gbà fún o, torí mi ò ní choice. Ṣé èmi tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ ni tó bá bínú àfi bí kìnìún.
Ọ̀lẹ́kùnrin ni wọ́n tiẹ̀ má gbà fún o.
Jọkẹ́, ṣé bójú ṣe ilé ìta fi ń jobi lọ́jọ́ èdè? Ó fọ́ mi ìfẹ́, ó fi tọ́ mi lẹ́nu ìwé wá gbé tó kù lẹ̀.
Ọ̀rọ̀ orí bó ṣe ròyìn mi máa wọn lórí burúkú tí wọ́n ń ṣọ́ wa kiri. Wọ́n ti lọ sọ fún Khalid pé mi ń tẹ̀lé ọkùnrin kan. Kó tó yẹ kí n ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
So ó ti mọ̀ báyìí?
Ah, ó ti mọ̀ o.
Ẹ kò sí problem, kúkú sọ fún pé o ò ṣe mọ́. Èmi àti ẹ̀dẹ̀ àdè máa continue.
Kí n sọ fún Khalid ọmọ ṣé o pé mi ò ṣe mọ́, ẹnu ọmọ fẹ́ fi sọ, ẹni ọmọ bá ló ń fọba ṣeré, ọ̀rọ̀ wo ló ń sọ tí kò dùn yìí? Ah.
Kí wàá lè pa máa ṣe báyìí? Because ìfẹ́ tiẹ̀ ó ń bù lọ́kàn mi sí i.
Ẹ ǹlẹ́ kó àdúró.
Ẹni tá à ń wí ló dé yìí o.
Ọ̀rẹ́ mi.
Olórí burúkú ara rẹ jọkẹ́. Kí ni sàwọn eléyìí? Ẹ jápa. Jókòó jókòó. Ń bọ́ lórí burúkú ara rẹ sọ pé kò sẹ́nì kankan tí ń rí ọ̀pọ̀lọkùnrin. Èyí tí mo rí ẹ pẹ̀lú ìyóbìnrin ni.
Ọmọ school mi so.
Orí rẹ pé orí rẹ ti burú. Wọn kọ́kọ́ lé ẹlẹ́rọ náà kí n tó wá fàbọ̀ fàdìyẹ. Ọmọ mi lónìí dáadáa. Ìwọ owó gbogbo ibi tó ti fẹ́ yàwó ò rí àbí.
Ìsà ọ̀yá kúnlẹ̀ jọ.
Ọ̀rẹ́ nìkan kan tó fẹ́ bá fẹ́ yàwó nínú ìlú ìbò ṣe tóbi tó yìí, ó wá jẹ́ èmi Khalidi ọmọ Sẹ́wù àdùnnàbì kan tọ́mọ èèyàn ń pariwo pé ti wáyé rí. Ojú kan mi tàbá tí àdá ni, ojú kan tó kù yàásí yàásí hàn nílò dàbí mọ̀. Tó bá dijọ́ mi tó bá rí obìnrin tí wọ́n bá ti sọ fún ọ pé ẹni yìí o, aya mi ni o, ò ní tẹ̀lé o.
Every year and there, ọmọ Ṣéwù lọ́tún lósì ló ń pariwo. Ọmọ Ṣéwù.
Ẹ kúlé o.
Everybody just shout. Ọmọ Ṣéwù.
Àjọlá. Dérọjú. Dérọjú. Àjọlá. Àjọlá.
Ibrahim kaulake wa anta baridun ladhi alifatulai. Bigahi jai selwara Ibrahim kaulake wa anta baridun ladhi alifatulai. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Bọ̀dá mi, ẹ rí pé ọ̀rọ̀ àǹtí Àjọlá yìí ó ti kúrò lójú lásán, because nígbà tí wọ́n ṣe tiyín, a sọ pé kà ni wọ́n, a tún fi ẹ̀sùn apààyàn, a tún fi kàn wọ́n, but kí wọ́n lè tán ṣe fúnra wọn, kí ni ká pè é? Ọlọ́run ló fi ń ṣe sábàbí lọ́jọ́ yẹn tó jẹ́ ká ètè wọlé. Kí làbá máa sọ? Ọba ti kú. Ah, ẹ wo ọ̀rọ̀ àǹtí Àjọlá, ó ti sú èmi o.
Dèròjú, mo ro gbogbo ẹ̀mí ò ríro. Mi ò understand rárá because ìyàwó tí mo fẹ́ kọ́ ni mo rí. Honestly, this is not the Anjola I married. Ah, kò tiẹ̀ yé mi rárá. I don't understand.
Ẹ̀gbọ́n mi, lóòótọ́ nǹkan tẹ́ sọ, but still a ní láti ṣe nǹkan sí ọ̀rọ̀ àǹtí Àjọlá fast fast. Ẹ wo nǹkan tó ṣe fún yín, wọ́n tún ti ṣe tiwọn. Èwo làwọn tó máa ṣe next? Ah, ẹ wo bọ̀dá mi, a ní láti jáde sọ̀rọ̀ àǹtí Àjọlá o, fast fast sef.
Ẹ kí ni nǹkan tó fi pé mo lè ṣe sí náà?
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin jù mí lọ, a máa jáde sọ̀rọ̀ wọn ni, a dẹ̀ máa jáde sọ̀rọ̀ tiyín náà. Because kò yé mi gangan tí mo bá ń gbé lọ́jọ́ kìíní àná, wọ́n domi sí yín lórí, omi gbóná, ẹ̀yin náà ẹ̀ bá ti kú, àwọn tún gbé poison jẹ. Ẹ wo ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yóò kí ṣojú lásán o. Ẹ ní láti ṣe nǹkan sí, ẹ ní láti ṣe nǹkan sí fast fast sef.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ọ̀jí, àárọ̀ ìmọ̀ rí bákan bákan ká mọ̀ tiẹ̀ lè rọ́kadà kankan tí ó gbèrò wà dùgbò.
Wọ́n máa wà, wọn ò ní choice. Ó kàn rí bẹ́ẹ̀ láàárọ̀ yìí náà ni.
Ọ̀kadà kan ní ń bọ̀.
Ẹ kó sí ìdààmú kékeré sẹ́dẹ̀ láti bọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ̀yin ní ẹnìkan ní ọ̀kan gbé wọ bí ni. Ẹ mọ̀ sẹ́dẹ̀. Mo rò bẹ́ẹ̀ ya wèrè, ṣé ẹ̀ ya wèrè?
Ṣé ọlọ́kadà ilé iṣẹ́ ti sanwó láàárọ̀?
Irọ́ irọ́, eléyìí ò tí ì gbèrò wọnú àdúgbò láàárọ̀ yìí.
Kò tí ì gbèrò wọ̀ náà àdúgbò.
Ò tí ì gbèrò wọnú àdúgbò, kò sanwó.
Ọlọ́run á bá ṣe. Ó bá ti ń bọ̀ gbọ́dọ̀ fún wọn lọ.
Ó yá, òun dà?
Kí ló dé tẹ̀ ń yọ kọ́kọ́rọ́ mi? Ẹ bá mú kọ́kọ́rọ́. Ẹ sì ń yọ kọ́kọ́rọ́.
Òun dà?
Kí ni?
Owó inú àdúgbò.
Owó kò yé mi tẹ̀ ń sọ, ò yé mi.
Àló wa dà?
Owó wo? Ta lẹ́yìn kò yé mi.
Owó ọmọ sẹ́wù mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo ọlọ́kadà tí bá gbèrò wọ àdúgbò mi yàn ní mọ́ ń fẹ́ mi lówó. Bí wọ́n ṣe wá ló mọ̀ òun ni òye mi. Orúkọ mi ni Khalidi ọmọ sẹ́wù. Ànábì kan táwọn èèyàn ń pariwo pé ti wáyé rí.
Ọ̀dà ẹ máa
Apá kan ojú mi tàbá tí àdá ni, apá kan yàsín. Gbogbo ọlọ́kadà tó bá ti gbèrò wọnú àdúgbò yìí, òun lèmi mọ̀ ń gbowó lọ́wọ́ wọn.
Pariwo ṣéwù.
Bó o bá ti wá fẹ́ rí bínú mi, fún mi lówó kò sì mọ bá tiẹ̀ lọ.
ọ̀dà ẹ máa gbọ́ ànábì, bóyá kò yé yín. Nítorí ṣẹlẹ̀ ni pé mo tíkẹ́ẹ̀tì ń bẹ lápò mi báyìí, mo tún ti wá já síkà gan, ó yẹ ti lẹ̀ máa ra ọ̀kadà, ṣùgbọ́n lápò mo fẹ́ gbèrò wọlé ni ò jẹ́ rántí. Èmi ò sì gbèrò wá bí gan tẹ́lẹ̀, ìgbà àkọ́kọ́ mi rè, so ẹ má bínú, ẹjọ́ tó lọ́nà ẹ jẹ́ mi ọmọ bá tèmi lọ.
Ọ̀gbẹ́ni, so o fẹ́ máa sọ fún mi pé o mọ ọmọ ṣéwù ládùúgbò yìí? Wo tí ẹ gbàgbé pa gbogbo yẹn, nǹkan tó fẹ́ kó mọ̀ ni pé àwa ò kì í já tíkẹ́ẹ̀tì fún yàn, a dẹ̀ kì í fún yàn ní tíkà. Di ó létí táwa nídìí pé tó bá ti gbèrò wọnú àdúgbò yìí, fáwa lówó wa.
Táwa lẹ́yìn ẹ̀ iṣẹ́ ọlọ́pàá, ẹ̀ iṣẹ́ sójà, ẹ̀ iṣẹ́ lásìmọ́, ẹni máa mọ́wọ́ lẹ̀ ṣé mo kọlà ní rówó ṣé mo wọnú. Ẹ bá ṣe mo kọlà ní.
Orí rẹ burú ni sẹ́mi ni nígbà tó ń ṣe lásìmọ́ tó èmi orí ẹ̀ bàjẹ́ kódà kó lórí burúkú ni ẹ.
Òjò ọ̀rọ̀ yóò yé mi. Ẹ ó dẹ̀ dákẹ́, ó yẹ ẹ ṣe sùúrù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, bọ́ bá ṣe wù ẹ ṣe bọ́ bá ṣe wù bọ́ bá ṣe wù ẹ.
Lọ́tún lósì ló ń pariwo. Ọmọ Ṣéwù. Everybody just shout. Ọmọ Ṣéwù.
Yàtí mo mọ tí mo lè ṣe tí wọ́n bọ́ da ẹ̀kọ́ bẹ̀rù náà.
Lọ́tún lósì ló ń pariwo.
Kí ló dé ẹ̀dá bẹ́ẹ̀? Kí ló dé tó gbẹ̀rẹ̀ kúnlẹ̀ wọlé ta ní ilé ọ? Ẹ ti ń ṣe mí ẹ̀kúlé lọ́gbà kí n gbà wọlé.
Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ o.
Wèrè kan mọ̀ ní bá mi po wàhálà olórí ibú kan mọ̀ ní. Lẹ́sùn pọ̀ ní kí n fún olówó yìí fún olówó. Tẹ bá rí tó fojú mi rí, tẹ bá rí àgbákò tó fojú mi kan.
Wèrè wo ni ò fún lọ́wọ́ sọ̀rọ̀ jẹ́ ń gbọ́ tí ń ṣẹlẹ̀?
Ìdèrè kan báyìí ni olóhùn ọmọ Ṣéwù.
Ọmọ sẹ́wù. Ọmọ sẹ́wù.
Ọmọ Ṣéwù.
Kí ló dé tó fún lówó?
Ń ṣe fún lọ́wọ́ gbogbo síkà kan ni ó ń bẹ lára ọ̀kadà mi láìsọ ọlọ́pàá. Nígbà bá mi du ọ̀kadà, ẹ bá mi du ọ̀kadà. Èyí tí mo fi ojú wọn rí. Mo jẹ́ wọ́n mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni mí. Mo bá wọn pò lẹ́yìn kọ̀ọ̀kan tí mo ń súnmọ́, tí mo ń súnmọ́, tí mo mú mi gbọ́ igi tí mo sẹ́ mi jọ bá tiẹ̀ lọ báyìí. Nígbà tó yí pé ọwọ́ olú ìfẹ́ pọ̀ tí wọ́n fẹ́ lu olúwa rẹ̀ pa. And I didn't want to go and dead. Mo ṣá fọ̀kadà lẹ́yìn tèmi.
Ah! Bóyá wọ́n gbọ́kadà tèmi lẹ̀.
Ṣé kí n kú torí pé mò ń gun ọ̀kadà ni? Mo ti fọ̀kadà lẹ̀ ṣá.
Kò yẹ kó gbọ́kadà lẹ̀. Ọ̀kadà tó wà ń bẹ̀ òun. Jẹ́ kó sọ fún ọ, ọ̀fọ̀n ti tọ̀ sí gbẹ̀gì báyìí. Gbọ́kadà wọn bẹ́ẹ̀ ni jù ọ̀la ń bẹ̀. Ó ti gbọ́kadà mi ta. Àwọn ọ̀rẹ́ gbọ́kadà yìí ni o.
Mo ṣe wá dórí àyà rẹ tí ń lù mí.
Àlọ́ bẹ́ẹ̀ ni.
Ibi lẹ ti ń lù mí sẹ́mi.
Àlọ́ bẹ́ẹ̀ ni o.
Èsì lónìí la.
Wá wá.
Èsì lónìí la.
Ọ̀jíṣẹ́ mọ́ parọ́ fún ọ. Nǹkan kan wá sọ́kàn mi. Mo ń ṣàkíyèsí pé àwọn èèyàn ò fẹ́ mọ iyì mi dáadáa nínú ìlú yìí. Ó mọ̀ pé owó tí ń wọlé sọ́wọ́ wa ò tó nǹkan. Ká máa ṣẹ̀ máa dúró de àwọn ọlọ́kadà tó bá gbérò wọnú àdúgbò. Ká ṣẹ̀ mọ́ gbowó lọ́wọ́. Ó mọ̀ pé àwọn ò ní tíkẹ́ẹ̀tì tájà fẹ́nikẹ́ni. Ṣùgbọ́n mo wá rò nǹkan kan gẹ́gẹ́ bí agbára tí ń bẹ lára mi. Mo fẹ́ ká lọ rí gba gáràjì. Mo fẹ́ ká lọ rí gba gáràjì kémi ó jẹ síámànù kí wọ́n sì jẹ báìsì. Ó mọ̀ pé mo ní ohun tí mo lè lò, mo ní ohun tí mo lè sà sáwọn tí ń bẹ ń gáràjì wọn mọ̀ táwọn tó jẹ́ pé ìjọ tá a bá lọ wọn ó sùn ní bí wọ́n bá sì ti jí lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbà fún mi. Bẹ́ẹ̀ ni. Àbí kí ló rò ọ̀jí?
Ọmọ ṣé o, wàláì lọ́jọ́ tó ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ lé nìyí òun ló dùn mọ́ mi jù.
Mo bẹ̀rẹ̀ sọ gbogbo èyí tí mo ń sọ tẹ́lẹ̀ kò sí kì í sọgbọ́n bẹ́ẹ̀ ni.
Ìwọ jẹ sí àwọn gáràjì, èmi máa jẹ fáìsì.
Jẹ fáìsì.
Ẹ ká sàn o. Ẹ ká sàn.
Àwọn náà ni àwọn ní gba ọ̀kadà lọ́ọ̀ mi.
Ọmọ sẹ́wọ̀n lọ́gbọ̀kadà lọ́wọ́ rẹ̀.
Dídé jọ.
Dídé dídé.
Orí rẹ burú ni. Sọ́jà wèrè ni. Orí rẹ yí ni. Ń ṣe pé fọba. Ọ̀sìnwìn ni.
Ẹ jọ, ìgbà tẹ́yìn wọlé ìsìn ẹ sọ pé ẹ káàsán, ṣé bá yẹn ń kọ́ ọmọ ṣé ò nìyẹn?
Ó dẹ̀ farabalẹ̀, ẹ jẹ́ n ṣàlàyé ara mi fún yín lẹ́ẹ̀kan sí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà nínú ìlú yìí, etí yín di ẹ mọ̀ mí. Orúkọ mi ni Khalidi ọmọ Sehu, ànábì kan táwọn èèyàn ń pariwo pé ti wáyé rí. Ojú kan tàbátí àdá, ojú kan mi tó kù Yàsín ni.
Ẹ pariwo ṣéwù.
Ṣéwù.
Ó kẹ̀kan.
Ṣéwù.
Ọ̀gbẹ́ni pariwo ṣéwù, kí ló ṣe ẹ́?
Mo ní Séwù, sẹ́ẹ̀bọ̀ Séwù jẹ́ ní ebi náà mọ̀ ń sọ Séwù.
Ó kẹ̀kan.
Ṣéwù.
Tó máa ń ṣe pé kí wàláwò yá sùnmùkà mí náà ìsinmi lè sọ pé kẹ́ ẹ fi sí ẹ ṣí rẹ̀ ẹ kí lẹ bá wá.
Ọ̀rọ̀ kí la bá kọ́ ẹ̀yin ṣe bẹ́ẹ̀ lẹ́gbọ̀kadà lọ́ọ̀ mi, ẹ̀yin sì ṣe gbà pẹ́ sí mẹ́ ṣe bẹ́ẹ̀ jọ wà mẹ́ ni ẹni wọ́n bọ́ ẹ̀kúlẹ̀ wọ́n bá ń gbọ́kadà mi. Mọ̀mọ́ fẹ́ wá kó àwọn sọ́jà kó wá ìfẹ́ dìbì tẹ́lẹ̀ ni ọlá pé kan náà àwọn sọ́jà òun mọ̀mọ́ lọ sùkúù ló fi ní òun padà bọ̀. Èmi fẹ́ kó wọ́n wá dàbí ìrú ni ẹ gbọ́kadà ẹ wọ ẹ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Alágbára ń bọ̀ ṣeré ọ̀n lagídí tó bá mú oníjà ságbára ẹ lè ka ni.
Yín sì pè yẹn sí.
Ọ̀pọ̀ àwọn yẹn sí. Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọlọ́run ayé ẹ̀mí èyí ti lápá o. Ṣé ẹ mọ̀ kọ́ máa ń pè lápá? Ayé yìí ti ní wùd fún nǹkan tẹ̀ ṣe yẹn ó yá. Ọ̀nà bó lẹ gbà wá? Ẹ wò, ṣé ẹ ti lọ ọmọ tó
Ẹ má bínú, ẹ dákun, ó yá, ẹ dákun, ẹ má bínú.
Sórí rẹ burú ni.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ fi yá mi. Eléyìí ibú ni bí sè máa agídí náà nílò fún mi láti ẹ̀yìn jèrè rẹ̀. Owó bí 10 ló jẹ́ nísìsiyìí tí ò kó wa, ẹ dákun. Ó tún kó gbèsè sí mi lọ́rùn, ẹ dákun, ẹ má bínú. Ẹ dákun, Tọ́ yóò dáa fún yín.
Ọ̀yá, kí ni nǹkan náà tẹ́ bá wa gangan?
Lọ́sìn máa ń bí nínú. Ọlẹ́ gbọ̀kadà lọ́wọ́.
Wọ́n ní kọ́ wọ́n gba ọ̀kadà mi.
Wọ́n gbọ̀kadà ni.
Ẹ̀sùn tẹ́ ẹ̀ sọ.
Wọ́n ẹ gbọ̀kadà lọ́wọ́ rẹ̀. Òun la wá gbẹ̀, ẹ dákun.
Ẹ wò ó, tẹ bá fẹ́ gba ọ̀kadà yín padà, 10K lówó yín.
10,000 lórí ìkíni kí la gbé kílẹ̀ jù 10,000 aláìgbọ̀kadà. Ẹ dákun, ẹ síkà wo ni ìjà? Mọ̀ ń já tinú, mọ̀ ń já ti káńsù, mọ̀ ń já tinú páàkì, mo tún já ti national. Ẹ wá ní ìsàn kínní ẹ kọ́ bọ̀ tá a san bí òsì yìí ti gbọ́ ọ̀kadà jáde. Àwọn tẹ ní ẹ̀yin ojú kan yọ ojú kan epo kò sí dọ́jọ́ o. Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Àfọ Ọlọ́run.
Ẹ má bínú.
Àfọ Ọlọ́run.
Ẹ dákun.
Sẹ́ẹ̀rí wèrè tẹ́ mú wa yóò kó yín jìyà nítorí pé èmi ò fi ra mi hàn yín sínsìn kẹ́ tó lọ. Ẹni bá ní kí làá ṣe òun làá ṣe hàn. N ó sànkọ́ burúkú sí ọ, ọ sì mọ pẹ̀jẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ gba ọ̀kadà yín bí ẹnìkejì mi ṣe sọ, ẹ san 10,000 nítorí pé bí ṣe ń fagídí bá mi sọ̀rọ̀ náà rèé. Kò sí ọlọ́kadà kankan tí mo ń gbèrò wọ àdúgbò mi tẹ́mi ò ní gbowó lọ́wọ́ rẹ̀. Òun ló fà á tí mo ṣe síìsì ọ̀kadà rẹ̀. Ọ̀kadà rẹ̀ sì ń bẹnu àtìmọ́lé mi. Khalidi ọmọ Sewa nàbì kan táwọn èèyàn ń pariwo pọ̀ tí wáyé rí. Bẹ́ẹ̀ bá wá gbọ̀kadà yín 10,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ bá sì ní ₦10,000 ó yá parẹ́ bí
Ẹ má bínú, ẹ dákun, ẹ ṣe sùúrù. Ṣé lórí ọ̀kadà tẹ́ gbà, lórí ọ̀kadà tẹ́ gbà Ẹ tún sọ pé àmú 10,000 wá. Ee, oògùn abẹ́lé mọ́ rèé o. Kí ni?
Ó yẹ kí n pa náà kí lójú.
Ẹ pa náà kí lójú àwọn ni àwọn wò ṣé torí ọmọ ṣéwù tí mẹ́ńbí wọ́n rí bí ọ̀gẹ̀dẹ̀ Sudan àwọn wo rẹ̀ ń ṣe rárá dá sí. Ẹ gbọ́ kàdà jáde jẹ.
Ọmọ sí bẹ́ẹ̀ ló sọ̀rọ̀. Ọmọ sí òdà kan má bínú. Tó bá yẹ pé tí olówó dé ni káfí rọ́kàrà gbà wọ́n sàn. Àbẹ́ ìgbọ́sẹ̀ wọ́n sàn.
10,000 nígbà.
₦10,000 náà dà. Àmọ́ sọ orí wọ lẹ́yìn bẹ́ẹ̀ bá san ₦10,000 ń fira mi hàn kó tó lọ yàn yìí.
Ẹ pẹ̀lẹ́ yín jẹ́ mi tùgò.
Kò sí bá a ṣe máa ṣe bolo tí ò ní rùn bẹ́ẹ̀ o.
Salamu alaikum.
Aleykum salaam.
Ah. Àbá yìí nìyí.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ ẹlẹ́fà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọlágbára. Ẹ jojú mi o. Last time tẹ́ wá ń tẹ́ ẹ ṣe fún mi ò dáa. Ẹ promise mi pé fún lówó ẹ sì lọ bẹ́ẹ̀.
Torí pé mi ò dẹ̀ rí yín nígbà tí mò ń lọ ní ìbá fún yín o.
Kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ́ sódà ká mọ̀ sátírà síra wa. Mo mọ ohun tí mo lè sá sí yín. Mo mọ ohun tí mo lè sá tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jókòó wọn ò pè kẹ́ ẹ mọ́ dìde.
Ẹ má ṣe yẹn, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wọ́n fún mi lówó tẹ́ ẹ bá rí mi o. Bẹ́ẹ̀ ni, torí owó tẹ̀ ń fún mi ẹ fi ń ṣètùtù ni. Èmi ò bínú. Bí n bá bínú sí ẹ lè dúró de bínú mi ni. Ẹ lè dúró bí n bá bínú fa.
A máa fún yín, owó ń ṣe problem. Ọmọ àfáà ni ọmọ ṣé o, ọmọ ṣé o ni. Ẹ má bínú, ẹ gbà.
Ah. Ìyàwó yín ni wọ́n.
Ẹ ìyàwó mi nìyẹn.
Tí n bá yín sa nǹkan tí wọ́n fi nífẹ̀ẹ́ yín títí láíláí. Tẹ́ẹ̀fì fẹ́ra yín darúgbó yóò mọ̀ nífẹ̀ẹ́ yín sí i.
A kò ní ìdẹ má ṣe yẹn.
No, ẹ jọ̀ọ́.
Naturally, a nífẹ̀ẹ́ ara wa.
Yes.
Ṣé wọ́n ti bímọ?
A sì ń wojú Ọlọ́run.
Èmi mọ ohun tí mo lè sa, ṣé n bá yín sa nǹkan tí yóò jẹ́ kán bímọ àbí ń sa nǹkan tó jẹ́ pé wọn ò ní bímọ mọ́ títí láíláí.
Ẹ má bínú, ṣé bí mo ti bẹ̀ yín?
Ẹ jọ̀ọ́ sir.
Ẹ má bínú.
N ní serú rẹ̀ fún. N ní serú rẹ̀ fún.
Ẹ má bínú.
Salamu alaikum, Alhaji. Salamu alaikum.
Khalid.
Alhaji kọ́lọ́ ń jẹ́ pẹ́ fún wa. Kọ́lọ́ ń lọ́rọ̀ ẹ̀mí. Ọlá nàbí Muhammad lọ́dọ̀ lọ. Ọlá bisimilahi Rahman kúlọ̀ Allahu ahad. Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín.
Ṣé o sì?
Mo wá rí yín ní Alhaji.
Ṣé mo ti wí fún ọ yìí pé gbogbo bọ́ọ̀bà tí wàá rí mi ilé ni kò ti máa rí mi? Mo ní ọmọ dọ́fíìsì mi níbi tí n dálejò lóhùn mọ́. Àbí mo wí bẹ́ẹ̀ fún ọ? Gbogbo nǹkan tó bá fẹ́ bá mi sọ ẹjọ́ ìdílé.
Alhaji, Alhaji wọn wọ̀ sí báwọn. Alhaji èmi ò láìpẹ́ ṣe ṣe yé ẹ máa wọ̀ mí sọjọ́ wọn yẹn. Alhaji, Alhaji wọn wọ̀ sí bẹ́ẹ̀ fa. Alhaji ẹ̀ka yìí, Alhaji ẹ̀ka yìí kàrí. Alhaji wọn wọ̀ sí báwọn. Kí ni gbogbo a?
Ẹ máa wo tí ń jàre, ẹ máa wo tí. Ẹ̀yin ẹ ǹlẹ́. Ẹ̀yin ẹ máa wo tí yín o, ṣé ẹ gbọ́? Ẹ kú jókòó. Ẹ̀yin mo ti parí iṣẹ́ yín. Ẹ gbà hàn tú yìí. Gbogbo àdúrà tó yẹ kí n ṣe mo ti ṣe. Bọ́ba ti délé kó tó sùn, kó dà sómi tí ó fi wẹ̀, kó wẹ̀ dáadáa. Àlá tó bá wà lámọ́jú ọjọ́ kejì, ẹ jẹ́ ń gbọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, bó sọ orí fóònù ni ẹ pè yín sí. Wọ́n bá yín sọ̀rọ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun Aláàjì.
Gbogbo tá a bá fẹ́ pátápátá lọ́lọ́run ó sì.
Àmín, àmín, àmín.
Bùkátà yóò bí yá o.
Àmín, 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 àmín.
Làlá kọ́lá wàlá wọ́tà.
Ìlà ìlà.
Bílẹ̀ bá ń tòrò ọmọ àlè ni ó ti dàgbà.
Ẹ ṣeun Aláàjì. Ẹ ṣeun, mo dúpẹ́.
Bílẹ̀ bá ń tòrò ọmọ àlè ni ó ti gbọ́njú. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn.
Irú ọmọ wo lọ́lọ́run wá dá sí mi lágbàdá báyìí Ọlọ́run?
Ìgá ìjà ìṣẹ́ ló wàrà.
Ṣé wàá yẹ kó jẹ́ irú èmi ni mo bí irú ọmọ yìí?
Ibrahim kaulake wa anta faridun ladi alifatulai.
Ọlọ́run dákun má wò mí ràn o. Má wò mí ràn lórí ọmọ yìí o.
Bigaija iselwara Ibrahim kaulake wa anta faridun ladi alifatulai. Bigaija iselwara Ibrahim kaulake wa anta baridun ladi alifatullah bigahi jai salwara Ibrahim
Oh my
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar al-kabir.
kaulake wa anta baridun ladi alifatullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ihdina siratal mustaqim. Ṣé ìwọ náà wá rí i pé àfinimọ̀nà lọ́lọ́run báyìí? Má ṣe iyèméjì o, tàbí ṣùgbọ́n kan sí ń bẹ̀.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Ẹni tó rí lójú àlá òun gan-an lẹni tó wà ní ọ̀rọ̀ ẹ̀. Oníṣẹ́ ẹ̀ má wulẹ̀ ṣe hà sórí ntẹ́sẹ̀ nísìnyí pé ẹ gbéra ẹ lọ́bẹ̀. Lílọ́bẹ̀ tẹ́ fi wá lọ́bẹ̀ ń bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ ṣe bí ẹni tó wá bẹ́ẹ̀ ni.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Àmọ́ bẹ́ẹ̀ náà bá débẹ̀ ẹ rí i pé Ọlọ́run ti fara rẹ̀ hàn. Èmi mo wí bẹ́ẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ bá wá lọ ntẹ́ bá bá bọ̀ ẹ jẹ́ ń gbọ́. Salamu alaikum.
Ẹ wò ó, ọ̀rẹ́ dà mí, máa dọ̀rẹ́ mi. Ṣé bóun ló sọ mí dìkà?
Kí ló ṣẹlẹ̀?
Kò ì pick call náà.
Ah. Pé lẹ́ẹ̀kan sí.
Hello, pretty ladies. Hello.
Hi.
How are you?
Yeah, fine.
Hello. Yeah. Ẹ má bínú pé mo disturb yín. Ọlásùnkànmí lórúkọ tèmi. Ẹ̀yin kọ́?
Dọlápọ̀ lórúkọ mi, but you can call me Dolly baby.
Dolly baby.
Yeah.
Oh, good. Ìwọ ńkọ́?
Angela.
Oh, Angela. I like that. Tẹ́ ẹ bá mind, ẹ ṣe wá jókòó tì mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe pretty tó yìí kò yẹ kẹ́ máa dúró now. Come over, let's have drinks together.
Ẹ má worry. Andrew Deyan.
Yeah, that's fine. Ẹ lè dúró dè níbi ọ̀dọ̀ tèmi bẹ́ẹ̀ yẹn.
No.
No, mo insist ẹ jẹ́ ká lọ.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ṣé dandan ni?
Okay. Ẹ jọ̀ọ́ ṣé ẹ mind, màá fẹ́ mọ̀ yín dáadáa. Oh yes.
Sure, no problem.
Oh, good. So can I have your numbers?
Ah, sure. You can save it as Dolly Baby.
Dolly baby. Okay. Let me just and you?
Ah, no, ẹ má worry.
Oh, okay, that's fine.
All right.
I'll call you.
Angela, ṣé o gbàgbé?
Yes, babe.
Birthday Ọlásùnkànmí tí mo sọ fún ọjọ́ mi.
Bẹ́ẹ̀ di Ọlásùnkànmí. Ah, wo, èmi ò lérò pé mo fẹ́ lọ o.
Why?
Why what? Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀ díẹ̀? Àtọjọ́ tí mo ti meet bọ̀bọ́ yẹn mo ti sọ fún ẹ pé mi ò like ẹ̀.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣó máa make sense nsìn kí wọ́n á lọ sínú room, kí n lọ dress up, kí èmi nìkan dá lọ? Kí wọ́n fi wọn nìkan lẹ̀ sínú ilé? Kò wá okay now, babe.
Ah, babe, ó fọ́ ní ṣá. Kí ló fẹ́ bẹ̀ tó yẹn? Ṣé ìwọ mọ̀ pé àlùwàlá olóńgbò ẹ̀ ọgbọ́n àti kẹrànjẹ náà ni? Wo, mi ò lọ o, mi ò rò bí mo fẹ́ lọ rárá.
Babe, John, torí Ọlọ́run ò lè ṣe báyìí fún mi. We have to go together, jọ̀ọ́, please, for your friend. Babe, tó bá tiẹ̀ sọ pé ò tiẹ̀ fẹ́ lọ, but for my own sake, jẹ́ ká jọ lọ. Ṣé o mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ ń pé àti ọjọ́ tí mo ti rí bọ̀bọ̀ ẹ̀ ni mo ti ní feelings fún, ni mo ti love ẹ̀. Mi ò ní parọ́ fún ẹ o. Tí mo bá rántí bọ̀bọ̀ ẹ̀, mi ò lè imagine bára mi ṣe máa ń ṣe. So mo wọ̀n pé jẹ́ ká lọ opportunity ilé tá bá jọ lọ, màá lè sọ fún bí mo ṣe feel fún.
Tí ẹ ní sùúrù náà, o ti máa ń sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Báwo ló ṣe máa ní feelings fọkùnrin tí o ask her out? Ṣòro bí ó ṣe gbọ́ sétí ni. And besides, o tún wá sọ pé o fẹ́ lọ sọ fún fúnra rẹ̀ ipò o like ẹ̀. O fẹ́ kọ ẹnu sọ́kùnrin. Ìwọ obìnrin o fẹ́ kọ ẹnu sọ́kùnrin. Ah,
Mo ṣáà fi gbogbo yẹn lẹ̀, ṣáà jọ nítorí Ọlọ́run tẹ̀lé mi lọ, that's all.
mi ò kúkú ní choice. Tó bá sọ pé o like ẹ̀, o dẹ̀ fẹ́ ká lọ. But babe, tó bá lọ kọ ẹnu sí i, Tó lọ act funny, tó lọ ṣe nǹkan tó sọ pé ó fẹ́ ṣe. Èmi máa fọwọ́ bojú ni o, torí èèyàn tó lójú lójú ń tì o.
Ti gbọ́.
For he's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! All of us. Hooray! He's a jolly good fellow, for he's a jolly good fellow, for he's a jolly good fellow. And so say all of us.
Thank you very much. Thank you very much. Please have your seat. Have your seat.
Thank you, thank you, thank you, everybody. Thank you.
Ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé gan. Ọlọ́run á pọ́n yín lé. Ọlọ́run á dùn yín náà nú. Today is a day tó yẹ pé inú mi dùn gan-an gidi gan. Ṣé wàá rí bó ṣe jẹ́ ọjọ́ ìbí mi yìí? Mo fẹ́ fi tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ fẹ́ fi tọrọ nǹkan kan lọ́dọ̀ gbogbo yín tẹ́ jókòó yìí. Ó dẹ̀ dá mi lójú pé ẹ máa ṣe fún mi. Abẹ́ ẹ̀ ní ṣe fún mi ni. Thank you very much. Ṣé rí bá ṣe wà yìí, òdòdó kan wà láàrin wa tó wù mí kí n já. Mo wá fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún pé kó fẹ́ mi. I want her to be mine. I want her to be part of my life. I want her to be my joy. Nítorí pé ó wù kí n fi ṣe gbogbo nǹkan tí mo ní láyé mi. Tí bá ṣe wá nọwọ́, tí mo nọwọ́, tí bá ti dórí òdòdó yẹn, màá dáwọ́ mi dúró. Kẹ́ bá mi sọ pé kó say yes. Ṣé ti understand? Torí pé ó wà láàrin wa ń bí. Láàrin wa ń bí. Ẹ bá mi bẹ̀ pé kó sọ yes. Láàrin wa ń bí. Láàrin wa. Kí ló ń ṣe ìwọ kọ́? Láàrin wa ń bí.
Ẹ̀yin tó láyé ìbà, ẹ̀yin tó láyé ìbà, ẹ̀yin tó láyé ìbà, ẹ̀fún ọmọ olúfẹ̀, èdì ọmọ olúfẹ̀, ẹ̀yin méjèèjì ni mo pe ó láti òní lọ kí ẹ wá bá mi lọ fún Àǹjọlá ọmọ Adéníkẹ́, kí ṣìṣe ṣìṣe tí ń bá ewúrẹ́ tó fi ń gùn yẹ́ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní bá, kó má rí ojú ráyè rí ara ẹ̀ mọ́, kó wá ṣìṣe ṣìṣe títí tó máa fi kú ni, kí èmi bá lè ráyè fẹ́ Ọlásùnkànmí. Kó rí bẹ́ẹ̀ tó tó tó.
Why would you do all this to me?
Imagine.
Oh, ó ṣe lè tán. Ṣé tí bá tiẹ̀ lékun sí ẹ? Ṣé ó yẹ kó léjò sí mi? Èèyàn burúkú ni ẹ o.
No, babes, you don't need to break down.
I'm so sorry. Ẹ má jẹ́ ká ronú bá ṣe bọ́ sí kòtò. Bá ṣe máa jáde lẹ́kẹ̀ẹ́ jẹ́ ká ronú.
Kò lè dà fún ẹ láyé, ayé máa bàjẹ́, kòtò yẹn ló máa kú sí. Gbogbo ẹni tó bá ti ṣèkà, tó bá ti kó sínú kòtò, kòtò yẹn ni kó kú sí. Wọ́n ìyẹn ò má ta o. Nǹkan ẹ̀sán tí mi fẹ́ bí ẹ ni bí àṣàṣì yẹn ò ṣe ní ran ìyàwó mi mọ́. Ìyẹn ni gangan tó lọ́ ní ká wá bẹ̀ ni o. Òun ló mú wa wá. Báwo ni àṣàṣì yẹn ò ṣe ní ran ìyàwó mi mọ́? And that's it.
Nǹkan kan ò lè ṣe é. Ṣebí tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Àbọ̀ ẹ̀ náà ló ti dé bá mi báyìí.
Oh, I see. Òun ló padà sórí ìwọ. Fantastic.
Wait, so mo ti free.
Good.
You are free.
Kò sí nǹkan tó ń ṣe mí mọ́.
Sweetie.
Kò sure.
Sweetie, gbé bọ́dí ẹ̀. Gbé bọ́dí ẹ̀ jọ. Kí ni ìtumọ̀ yẹn tó o tún fẹ́ máa consider ẹ̀kọ́?
Ó dàbí èèyàn tó máa kú tèmi tán.
Jẹ́ kó kú dànù, òun ló kúrò ẹ̀ náà. Get up, let's go. Sorry, dídé jọ. Ibi tó máa bá kú nìyẹn. Ó ní jáde ní kòtò yẹn lágbára Ọlọ́run. Go, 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 go.
Bílé bá ń tó ọmọ àlè ni ó ti dàgbà.
Kí lẹ̀ ń sọ?
Kí lẹ̀ ń sọ?
Ilé bá ń tòrò, ọmọ lè ní ó ti gbọ́njú.
What?
Ipò láàrin ọ̀lẹ́ka máa àfẹ́rà.
Ah. Ah.
Ipò láàrin ọ̀lẹ́ka máa àfẹ́rà.
Eh? Ah. Ah.
Ìgbà ìgbà ìṣẹ̀lẹ̀ wàrà.
Hello?
Ìbúra.
Kí ló pariwo bẹ́ẹ̀? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ta ni?
Baby, mo rò pé a ti dáríjì Dọlápọ̀.
Oh yes, èmi àti ẹ̀ la jọ dáríjì. In fact, a di pé a ṣàdúrà fún pàápàá.
Wọ́n pè mí sìn. Wọ́n ṣe pè mí tán ni. Sọ pé Dọlápọ̀ ti kú.
God! Ọlọ́run bá o. Ọlọ́run o. Ọlọ́run máa tóbi lọ́ba o. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sì gbogbo ẹ̀ tó bá ti ṣàbúrú láyé báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló ń kó fún. Ìyẹn ò tó kó sunkún náà, baby. It's okay, àwa ti dáríjì bọ́ Ọlọ́run ló dájọ́ fún.
Baby, why tó fi máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Mo sọ fẹ́ pé ọ̀rẹ́ mi ṣe kú nǹkan tó ń sọ.
Babes, ẹn tá a sọ yìí náà rokú rẹ náà. Orokú rẹ. Èyí tó important ni pé èmi àti ẹ ti dáríjì kó tó kú. Ìdájọ́ Ọlọ́run ni, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí. Let it go, ìyẹn ò ní kó break down, babes. Come on. It's okay. It's okay. Come on. Come on, darling. It's okay, darling. It's okay.
Dọlápọ̀, wherever you are, mo gbàdúrà pé k'Ọlọ́run dáríjì ẹ́.
Àmín. Ọlọ́run á dáríjì, Ọlọ́run á lè dáríjì àwọn náà. All right. It's okay.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha
It's okay.
Tájù,
illallah, la ilaha illallah.
Tájù, ẹ̀mí ló ni mo pè é náà.
Ẹ̀mẹ́ta ni sista mi.
Ẹ̀mẹ́ta ni mo pè Tájù. Ṣé wọ́n bí wọ́n kọ ìwọ àtọmọṣẹ́wì wọ́n kàn yín pọ̀ ni? Why can't you just live your life on your own? Ìwọ àti ẹnìkan, mo dẹ̀ ń sọ fún ẹ, ó mọ̀ pé mi níjùwọ̀ iná lọ. Mo ń sọ fún ẹ Tájù, mo ń kìlọ̀ fún ẹ o. Tí wàhálà bá dé, èmi ò ní sọ pé mo mọ̀ ẹ́ rí o. Mo ń sọ tèmi fún ẹ Tájù, mo ń sọ fún ẹ o. Ó dáa.
Ẹ wo sista mi, ẹ gbàgbé wa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ẹ wò, kò sí problem kankan. Ṣé ẹ rọmọ ṣé o, èmi àti ẹ̀ ìdán tè àtijọ́ wà tipẹ́. Ṣé nítorí tó jọmọ líle kò sí problem tó máa ṣẹlẹ̀? But àǹtí mi, bẹ́ẹ̀ ń pè mí ní Tájù ẹ̀, mo like ẹ o. Àwọn tèmi ọ̀jí náà máa ń pè mí ta. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má pè mí ní Tájù mọ́, ṣe ẹ ti gbọ́.
Èmi ti sọ tèmi fún ẹ o. Tí ọmọ ṣéwì bá dáràn, tó bá ka ẹ mọ́ wọn, tó bá ka ẹ mọ́ wọn, I swear I'm gonna deny you. Màá ní mi ìmọ̀ ẹ rí ni. Ìtọ́jú mo sọ fẹ́ sìn, òun wá rùn kì, òun wá rùn kì, oní kinní kan o, kinní kan o, kò sí ètò kan mi, tèmi lèmi ti sọ fún ẹ yẹn.
Sista ẹ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ fẹ̀mí yín balẹ̀, ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àbúrò tẹ ní. Nothing dey do us. Ẹ wo, ẹ jẹ́ kọ́ ọmọ boys work o, ẹ má wọrí.
Nothing dey do us. Nothing dey do us.
Sẹ́rí, a gbọ́dọ̀ ṣe kí àtúndí olórí ibú ni wọ́n èdúró nítòsí. Wọ́n èdúró lójú kan o. Jẹ́jẹ́ jẹ́jẹ́.
Ẹnu mi gbẹ, mo ní ìdí owó.
Ẹ sórí ẹnu rí ọgbẹ́kú ni. Ó ti dá báyìí.
Ta làwọn eléyìí?
Àwa ni.
Ta ló skibọ̀ ni?
Sọ̀rọ̀ pé wọ́n sọ fún wa pé ìpadàbọ̀ ẹkùn mi, ìpadàbọ̀ àbíjà mi kò ní dá. Wo ẹ̀yìn ikú re o, àrùn re. Kó o mú kan bọ́ bá ṣe wọ̀ ọ́.
Ọ̀gbẹ́ni dápadà jà, kí ló ṣe é sí?
Ìyọ́ jí ọ, ìyọ́ jí ọ.
Wo, kódà kẹ ẹ jù báyìí lọ, kẹ tó kó sínú ara yín, ẹ máa jẹ ẹ.
Ẹ jẹ burúkú yà. Ẹ jẹ burúkú lọ́dọ̀ èmi ọmọ sẹ́wù. Dọ́nà sẹ́gun sórí rẹ ni. Ẹ wá ńbọ̀lẹ̀ tí wọ́n náà ńbọ̀lẹ̀ tí jáwá tẹ̀ lókù lọ́rùn sẹ́ẹ̀yà wèrè ni.
Ọmọ ṣe o, èyí la máa jẹ́ kó mọ̀ pé ikú tí wọ́n ń wò yẹn, ẹ̀gbọ́n ló jẹ́ sárùn ọ̀dẹ̀.
Ẹ dákúnjẹ ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi kún wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ pa wọn. Èmi gan mọ̀ pé tá a bá ti kú omi mọ̀ ń lọ yọnu. Tó bá jẹ́ ti ṣe gbẹ̀yìn rẹ, ẹ jẹ́ ń ṣe gbẹ̀yìn. Ẹ bá ń pa wọn torí Ọlọ́run, ẹ dákun.
Wà kí ló ṣe ẹ?
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀.
Ọmọ wa bá ti jẹ́.
Sílẹ̀. Kò ní dá fún ìyàwó rí ní burú ni. Ọ̀lẹ̀ ẹ jókòó náà.
Ẹ lọ fi wọ́n lẹ̀
Níwájú ikú lẹ́yìn àrùn tí ń ṣe rádaràda. Sójà gba yàrá ya ẹ létí olóò máa rí. Sọ fún mi kí ni sójà fẹ́ rí? Omi ojú ìyá ẹ ló máa rí. Ẹgbẹ́ wọn létí.
Gbé ekú bá tí orúkọ ẹ bá tí orúkọ ẹ mọ báyìí ọ̀lẹ̀
Ẹ jọ ẹ wo bí ẹ wo bí ẹ wo bí ẹ filẹ̀ ẹ filẹ̀ no filẹ̀ mo ní kó filẹ̀ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀ wọ́n sì lè wúlò ẹ̀ẹ́dẹ̀ dúró.
ebi máa sọ fún ọyẹ nǹkan lẹ́yìn dúró báyìí.
Ṣẹ́rí nìsín ẹ máa lọ jági fún wọn torí mi ò fẹ́ bìbọn pa wọn. Wọ́n sì lè wúlò fúnjọba.
Ṣàánú mi, ṣàánú mi.
Bá ń gbé orúkọ ẹ, bá ń gbé orúkọ ẹ.
Wọ́n dàbí ṣàánú mi ẹjọ́.
Ilé bá ń tó Ti dàgbà. Ilé bá ń tòrò, ọmọ lè ní ó ti gbọ́njú. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfihàn yàn. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfihàn yàn. Ìgá ìgá ìṣẹ̀lẹ̀ wàrà. Ibrahim Kaulake wa anta baridun ladi alifatula.
Hello. Ẹ alájà náà ló ń sọ̀rọ̀ ya Khalid.
Ìgá ìjà ìṣẹ̀lẹ̀ wàrà. Ibrahim Kaulake wa anta baridun ladi alifatula.
Níbo ni Khalid wà? Mo dáhùn.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Hospital wo? Hospital wo? Kí ló hospital? Ẹ bàbá hospital. Ẹ ṣe ẹ mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣe, ẹ ṣe.
Ṣé o mo kéde Ọlọ́run ọba torí ọmọ mi tí gbogbo ayé ń pè lọ́mọ ṣe o.
Hey! Ọlọ́run máa ṣàánú mi, ọmọ yìí pa mí.
Bá mi fọwọ́ tọ́, bá mi yígbà ẹ̀ padà sí rere kí n lè padà wá kí ọ.
Ẹ sàlámà lẹ́kùn alájì.
La ilaha illallah, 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 la ilaha.
Subhanallah, subhanallah, subhanallah.
Ẹ mọ orúkọ hospital tó wà, wọ́n ní bàbá onítòsí ilé náà ni.
Ah ah. Ó dáa, sọ sámọ̀ yìí pé èmi wà nílé alúwà báyìí. Mo sì gbọ́dọ̀ jáde síta débi pé n ó rí sánmọ̀. Ẹ máa lọ tọ́jú ẹ̀. Ẹ lè rí ọjọ́ sí lọ́sibítù tó bá wà. Ó wà sí jẹ́ ń gbọ́.
Ẹ wo kò sígbà tẹ́ni jáde ilé alúwà.
Sọmọ pé ọjọ́ tí wọ́n lò bá pé mo gbọ́dọ̀ jáde nínú ilé alúwà yìí. Ọlọ́run ní kálúwà sí àlọ́wọ́. Ọlọ́run gbàdúrà wa. Ọlọ́run sì fún un náà lálàáfíà. Ẹ dákun, ẹ lọ, ẹ lọ.
Ó dẹ̀ mo ti gbọ́ bọ́ ẹ jẹ́ máa jẹ́ gbọ́.
Ẹyin bọ́ bá ti jẹ́ ọjẹ́ ń gbọ́ sẹ́ẹ̀.
Torí ọmọ mi tí gbogbo ayé ń pè lọ́mọ ṣe o.
Ọ̀dà, ọ̀dà wọ̀.
Ọmọ yìí pa mí.
Bá mi yígbà ẹ̀ padà sí rere kí n lè padà wá kí ọ.
Bismillahirrahmanirrahim.
La ilaha illallah,
Allahumma ghfir li dhunubi wa labib al-mahbubi. Allahumma ghfir li dhunubi wa labib al-mahbubi. Allahumma ghfir li dhunubi wa labib al-mahbubi. Allahumma ghfir li dhunubi.
Mr. DJ, Mr. Oji, ṣé mi sọ fún ẹ? Wò wọ́n ní tọmọdé bá pẹ̀kú á dájẹ́, tọmọdé bá pẹja á dájẹ́, tó bá pààrọ̀ gidigba á lọ gbé káwọn tó ní báyìí, á lọ gbé káwọn mọ́lẹ̀. Tèmi ló ti wá gbé kámi mọ́lẹ̀ yìí o. Ṣé mi sọ fún ẹ tẹ́tẹ́lẹ̀? Mi sọ fún ẹ. Wo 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 Mr. Oji, jẹ́ wá sọ kinní kan fún ẹ. Èyí tó ṣe kókó ń bẹ̀ òun lówó hospital mi tí mo send sí ẹ. Kó mọ bóyá má tètè dá padà because kò ń ṣe tèmi o. Owó àjọ ni ẹ tó dájọ́ dẹ̀ máa kájọ ẹ.
Àǹtí mi, wọ́n àyẹ̀dẹ̀ yẹn ń sọ̀rọ̀ báyìí náà. Ẹ tẹ dúpẹ́ tó tí wọ́n pa mí àbí kọ́ tẹ̀ kàn mí lápá kápá mi kan.
Ọlọ́wọ́ mà ṣe o, tábúrò mi ò fa padà ó pẹ́kápẹ́ tó kan dànù. Ṣé mi ò sọ fún ẹ ni? Awí fún ni kó ló dá ni, àgbà ìjàkadì ni.
Ẹ ló kọ́dá. Ẹ̀mí ní sọ̀rọ̀. Eléyìí ikú ọmọ tàbúrú sọ pé mo sọ ní gbọ́kàdà fún. Ìgbà tó bèèrè lọ́wọ́ ẹ̀. Òun pẹ̀lú ọmọ sẹ́wù ni wàhálà wà láàrin. A ti parí rẹ̀. Tàbí mo wá rí ní àná pé ọlọ́kọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wa ló sì ń fa àjà láàrin ara wọn. Wọ́n ti sọ ọmọ sẹ́wù lébi o. Wò ó dẹ́ ń sọ fún ọ kọ́dá. Gbọ́ mi yé dáadáa. Wò ó tí wọ́n bá fi kọ́lọ́pàá wá mú mi lé. Wò ó nígbà tó kọ́lọ́pàá wá gbé wọn náà lọ.
Khalidi, Abdulkalidi, kí ló dé ṣe gbogbo wọn lèmi àti bàbá ẹ̀ ṣe? Tó ní tipátipá nǹkan tó fi máa san fún wa rí. Ìwọ lánàá, ìwọ lénìí bí ẹkùn àpọ̀kọ̀ jẹ́, kí ló dé? Ṣé ìwọ nìkan lọmọ nínú ilé yìí ni? Khalidi, ìwọ ọmọdé ṣéwù. Ó ní ẹ wo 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 kí ló dé fẹ́ ṣe rẹ léṣe ni? Apá àtòrí ni lẹ́nu. Ọjọ́ sí ẹsẹ̀ méjì bó ṣe ga ni. Tèmi àti bàbá ẹ̀ ń sá káàkiri tá a náwó iyebíye ilé ẹ lórí lọ́sípítù. Ẹ̀yìn ẹni kò ṣeé ṣe apá oríṣiríṣi ni. Ṣó nígbà tó bá gba gbogbo ara ẹ̀ jẹ́ tó bá ẹ̀ lójú jẹ́ pátápátá ni? Khalidi, tó bá jẹ́ mi mo ṣẹ̀ ẹ́, sọ fún mi, á tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Bàbá èrè kì í fàjọgbọ̀n, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Èmi kan náà mo mọ̀ ara mi, jẹ́jẹ́ mi ni mo jókòó ara mi, mi ń jà, mi ń búyàn.
Ló wá fi tiẹ̀ jọ torí Ọlọ́run ọmọ yìí.
Ẹ wo alájà, ṣe rí àwọn tí wọ́n ṣe mí báyìí, wọ́n jọ lápá ọjọ́ tí wọ́n wá bá mi, ó jọjọ́ Jímọ̀ ni àti ìbọn tí wọ́n mú dání. Ó yẹ kí ẹ mọ̀ mi pé mi mò ń sẹ́ran rírọ̀, èmi mò ń sẹ́ran rírọ̀ fa. Àmọ́ èmi ti bá àwọn ẹrú kú mi ṣe mítìnì. Ó bá di ní ọ̀la, á wà wọn káàkiri. Ẹni tá a bá délé rẹ̀ tá a bá bá a sa gbogbo ẹbí rẹ̀ yamayama ni. Bẹ́ẹ̀ ni tún ṣe nu wo wọ́n rí pé mo pa gbogbo wọn tí wọn ò ní kò kan. Àwọn tí ń sì dàn tíra ló pọ̀ jù nínú wọn.
Khalidi! Khalidi!
Gíní. Gíní. Ẹ wo ọmọ alájà, owó mi, owó mi, owó mi, ẹ mi lọ́wọ́.
Hello ọ̀rẹ́ mi, báwo ni? Ah, pẹ̀lẹ́, o máa ti bínú gan. Jọ nítorí Ọlọ́run má bínú. Ẹ́ bí mo ṣe wà yìí, ibi command mo wà. Tí bá ti kúrò bẹ́ẹ̀ báyìí, mo ń bọ̀ lọ hospital yẹn ni. Ah, ẹ ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti discharge ẹ̀. Ó dà, mò ń bọ̀ lé. Mò ń bọ̀ lé sìn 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 sìn. Ṣùgbọ́n èmi àti ẹ lọ́rọ̀ kan o tí mo fẹ́ ká jọ discuss. Very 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 important. Very important. Má bínú ṣùgbọ́n màá fẹ́ ká pàdé ní hòtẹ́ẹ̀lì kan lọ́nà lẹ́yìn ẹ̀ ká lè jọ sọ̀rọ̀ yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni, ò ṣe, ò ṣe, ẹ́ mo ń bọ̀ nsìn.
Every year and there, ọmọ ṣéwù. Lọ́tún lósì ló ń pariwo ọmọ ṣéwù. Everybody just shout ọmọ ṣéwù. Ọ̀tún tó sí, ó ló ń pariwo.
Ọ̀rẹ́ mi, ṣáà má bínú. Kí ló dé tó ṣàtúnkù lórí ọmọ? O ti fi iná sórí òrùlé sùn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ọmọ ṣéwù lọ́tún, ọmọ ṣéwù lósì, ó ń ṣe jàgídíjàgan káàkiri. Ha!
Ìyá Ṣèyí, má sọ̀rọ̀ báyìí. Wo, ojoojúmọ́ lèmi àti Ṣéwù la máa ń ṣàdúrà lórí ọ̀rọ̀ Khalid. Kódà gbogbo ìgbà báyìí jù mí lọ ní Ṣéwù ṣe máa ń ṣe ètò àdúrà. Àmọ́ bákòókò náà ṣáà ní gbogbo àdẹ̀dákẹ́.
Ṣéwù tó jẹ́ pé tó bá bá ẹkún lọ sínú ilé ẹ̀, ẹ̀rín ló ń bá jáde. Lọ́mọ ẹ̀ ń ṣe kàtìkàtì kiri.
À ń gbìyànjú. À ń gbìyànjú àdákẹ́ àdúrà.
Mo gbọ́ ẹ. Ṣé ìwọ wàá rò pé ọmọ ẹni ṣéwù fi ṣe gbígbà àdúrà? Bí àdúrà ṣe ń gbà sí lówó ń pọ̀ sí, lọ́mọ yìí ya jàgídíjàgan sí. Ọ̀rẹ́ mi, kò ti sàsùnpara.
Ìyá Ṣèyí. Yé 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 yé, mo gbé Ṣéwù ti pa mí.
Rò dáadáa.
Yé, tó tó ló sọ o.
Tètè wá nǹkan ṣe.
Ah! Oh! Ah! Wàá gbélé gbọ́.
Wá nǹkan ṣe sí.
Ah! Wàá gbélé gbọ́. Ṣé wàá gbà?
Wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ tèmi, ọmọ ọ̀rẹ́ mi.
Òótọ́ ni mo sọ fún ẹ.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ah! Ṣé wàá dé gbà?
Kó gbà.
Ah! Wàá gbélé gbọ́. Ìyá Ṣèyí. O ṣé.
Á dà fún.
Ọ̀rọ̀ yóò ṣe sọnù lé lóòótọ́ ibi tó yẹ ká ti sọ ni. O ṣé, màá pè ẹ́.
Bẹ́ẹ̀ ni, kò ní pé kò ṣe sọnù.
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Tí ẹnu àdá tí ẹ ò ní bàjẹ́.
Ọ̀nàrẹ́bù, ẹ mọ̀ sí òun. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run wà pẹ̀lú yín, yóò sì bàṣírí yín. Sẹ́yìn náà wá rí i pé àdúrà nígbà agbára kì í gbà. Bẹ́ẹ̀ ni kò ságbára tó tágbára àdúrà. Gbogbo bá a ti ń ṣe é fún un, tá à ń gbàdúrà, tá à ń ṣàdúrà, tá à ń ṣàdúrà, tọ́lọ́run sì ń gbà fún wa. A dúpẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a fi sun Ọlọ́run, Ọlọ́run sì ṣe bá a ti ń fẹ́. Bí bùkátà ti bí ya. Ẹ ṣeun. Gbígbàdúrà náà kò wá ní tán lára tèmi náà. Ọlọ́run sì fi gbígbàdúrà, Ọlọ́run fi máa ṣe, yóò máa fi ṣe mí lẹ́ṣọ̀ọ́. Mo ti rówó tí ẹ fi ránṣẹ́. Mo rí àláàtì. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá wá wá, ó láwọn ọ̀rọ̀ tí ń bá yín sọ. Ọlọ́run ò ní kàdúrà fún wa. Gbígbàdúrà báyìí, Ọlọ́run tó fi máa ṣe wá lọ́dọ̀. Ọlọ́run mọ̀ gbàdúrà wa náà.
Àdúrà ò ní gbà.
Ó dàbọ̀, Ọlọ́run, ó dàbọ̀.
Àdúrà ò ní gbà. Ó àṣìbọ̀ ṣe pè é gangan ló jẹ́.
Ìyá Khalid,
Àṣírí ẹ̀ títù.
ìwọ ta ni?
Èmi àti ẹ̀yìn kọ́kọ́kọ́, èmi àti ẹni. Wọ́n Ṣéwù, àbí kí ló ti pè é gan-an? Lukman, wọ́n tó bá fẹ́ jẹ́ kémi àti ẹ kí gbogbo aráyé mọ̀kọ́ta sì tí lè fi jóná, tú ọmọ mi Khalid sílẹ̀ níbi tó dé mọ́. Lukman, tú ọmọ mi sílẹ̀ o.
Ìyá Khalid, ọ̀rẹ́ ọ ni.
Wọ́ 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 pàdé dáadáa o. Lukman, gbogbo èyí tó ló kádàrá ọmọ mi fún gbígbàdúrà ó tó gẹ́ nítorí owó, tú ọmọ mi sílẹ̀.
Ìyá Khalid, ọ̀rẹ́ ọ ni.
Ó dà. Kọ́dà
Alájà, kí ló ṣẹlẹ̀?
Bílé bá ń tòrò, ọmọ àlè ni ó ti dàgbà. Bílé bá ń tòrò, ọmọ àlè ni ó ti gbọ́njú.
Alájà ò bá ti lè bá mi sọ̀rọ̀.
Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn.
Kí ni tó ṣẹlẹ̀?
Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn. Ìgbà yìí dá iṣẹ́ ló wàrà. Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai. Bigahi jaisal wara Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Bigahi jaisal wara.
Wa alaikum salam.
Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai. Bigahi jaisal wara Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai.
Alájì, ṣé torí ọ̀rọ̀ tí ìyáálé mi sọ lẹ ṣe kárí bọnú síbi?
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Alájì, ọ̀rọ̀ dọ̀rọ̀ rárá wa o. Ṣé gbogbo nǹkan tí ìyáálé mi sọ yẹn ṣé lóòótọ́ ni?
Èmi ṣé o, mo ké pe Ọlọ́run ọba, torí ọmọ mi tí gbogbo ayé ń pè lọ́mọ ṣe o.
Because èmi náà kì í ṣe ìyàwó àná àbíyè mi. Ẹ dẹ̀ rò pé bóyá ẹ sọ ọ̀rọ̀ kan fún mi tó jẹ́ bí àṣírí ń pé bóyá ẹ̀gbọ́n ta.
Bá mi fọwọ́ tọ́, bá mi yígbà ẹ̀ padà sí rere, kí n lè padà wá kí
Alájì, ṣe lóòótọ́ ni?
Alábòsí ni,
ọ wípé la ilaha illallah, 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 la ilaha
alábòsí òun ni àbòsí sì ń láti irun orí rẹ̀ dísàlẹ̀, àbòsí ló wà ń bẹ̀. Sórí èsì tí ń bá fún ọ tí ó jáde lẹ́nu mi nínú kó dákú àbí kó forí rìn jáde. Jáde!
Ẹ má bínú, Alájì.
illallah.
Dákun jáde!
Ẹ má bínú.
Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai.
Obìnrin
Bigahi jaisal wara Ibrahim kaulake wa anta baridun ladi alifatulai.
èmi, Ọlọ́run,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
ojú rẹ tó lé tó ta, mo fàánú ẹ̀ mo fi bẹ̀ ọ́, mo fi wákàtí tàwa ẹ̀ mo fi bẹ̀ ọ́.
Èmi ṣé o, mo ké pe Ọlọ́run ọba, torí ọmọ mi tí gbogbo ayé ń pè lọ́mọ ṣe o.
Mo pé ìdínà siratal mustaqim ni ọ́. Dákun mọ́sáì fọ̀nà hàn mí,
Bá mi fọwọ́ tó, bá mi yígbà ẹ̀ padà sí rere, kí n lè padà wá kí ọ wípé la ilaha illallah, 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 la ilaha illallah.
fọ̀nà hàn mí lórí ọ̀rọ̀ yìí, jẹ́ ó mọ́lẹ̀ kedere sí mi. Ọ̀la la hawla wala quwwata illa billahi.
Jẹ́jẹ́ ló ṣe ọmọ mi, màmá borúkọ mi jẹ́.
Sọlá lánàá bí fẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kú jókòó. Èmi ni mo ní kí wọ́n pè wá láti iléèwé. Ẹ sá mọ̀ pé ara mi ò yá. Ẹ̀yin náà sì rí bí wọ́n ṣe ń ṣáájú mi káàkiri láti ìjọ́ yìí. Tí wọ́n ń gbé mi lọ́wọ́, tí wọ́n ń gbé mi lọ sẹ́yìn. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti sọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ náà tara mi ò fi ya ọwọ́ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló sì wà. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá nífẹ̀ẹ́ mi dénúdénú nínú yín, òun ló lè ṣe.
Alájì, ẹ sọ yìí tó bá wù yín bẹ́ẹ̀, a máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni sà, torí àlàáfíà yín ló jẹ wá lógún.
Alhaji, àbí ṣé á fly yín out? Torí mi ti sọ tẹ́lẹ̀ gbà tẹ́mi ti ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n tẹ́ mọ̀ gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, èmi ti wọ pé ká mọ̀ gbé yín lọ London, èmi ní sì tẹ̀lé yín lọ.
Kò wá tiẹ̀ jọ mọ́rọ̀ London, tí London ò lè. Bó bá jẹ́ ọ̀rọ̀ tó mọ́rọ̀ London ni, inú àwọn tí ń ṣàdúrà fún tí bùkátà wọn sì ń bíya, ń bá ti pè kan mẹ́wàá ó dìde. Ẹ tiẹ̀ já fi ọ̀rọ̀ London lẹ̀, àmọ́ ọ̀nà àbáyọ yẹn ọwọ́ yín ló wà. Ẹ̀yin lẹ lè ṣe. Ẹ dákun, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Kí ni nǹkan náà?
Ẹ fi inú konú kẹ́ ẹ fi mọ̀ sọ kẹ́ ẹ ṣe fún mi. Ṣé ẹ lè ṣe fún mi?
A ṣe, Alájì.
Ẹ dákun, ẹ ṣe fún mi o. Gbà á lọ́wọ́ mi. Ìwọ gbà.
Bá ti ń bẹ lọ́wọ́ yín, ó lè jẹ́ nìkan ló lè ṣe, bó ṣe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà ni, bó ṣe ẹ̀yin méjì sí ni. Ẹ wàá múra dáadáa, ẹ fìfẹ́ hàn, ẹ sì fẹ́ kára mi ọ yá tó. Ẹ wàá kóbò mí àfà, ẹ nà mí, ẹ nà mí bíi kà á sí nǹkan. Nínà tẹ́ nà mí yóò ju tó lè lọ. Ẹ nà mí gidigidi gan tí ara mi ó lè tí ó sì bò táwọn aráyé àwọn sọ pé ah, ta nà ọ báyìí, ìgbà wọn lára mi ò tó yá.
Àwùjọ yóò jẹ́ ṣe wẹ̀.
Ọlọ́run mi jẹ́ kí èmi ní bàbá tó bí mi lọ́mọ.
Alhaji, sẹ́yìn náà ti wá rí pé ọmọ àlè làwọn eléyìí. Ṣé ẹ ti rí pọ́n eléyìí sọmọ? Pẹ̀lú adúrò ọ̀rọ̀ tẹ sọ kalẹ̀ ẹlẹ̀, ṣé ẹ rí pọ́n eléyìí sọmọ?
Àbórí.
Àná àwọn eléyìí ò nífẹ̀ẹ́ yín, èmi mo nífẹ̀ẹ́ yín.
Ẹ kò tètè yé mi.
Alhaji ẹ̀yin dà? Alhaji ẹ̀yin dà? Alhaji ẹ̀ bọ́ sọ kí n nà yín. Alhaji wọ́n nà yín láti orí dé ẹsẹ̀. Ẹ bọ́ aṣọ yín Alhaji, wọ́n nà yín láti ẹsẹ̀, wọ́n nà yín lórí tí gbogbo ara yín ó bò. Alhaji wọ́n nà yín ẹ̀bẹ̀ ń kùn. Alhaji ẹ̀ bọ́ sọ kí n nà yín.
Bílẹ̀ bá ń tó ọmọ àlè ni ó ti dàgbà. Bílẹ̀ bá ń tó ọmọ àlè ni ó ti gbọ́njú. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn. Ipò láàrin ọ̀lẹ́ ká máa àfìrà yàn. Ìgá ìgá ìfẹ́ ló wàrà.
Allahu Akbar.
Ibrahim kaulake wa anta faridun ladi alifatulai. Bigai jai seluwara. Ibrahim kaulake wa anta faridun ladi alifatulai. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Èmi ṣé o, mo képe Ọlọ́run ọba.
Alhaji Alhaji kọ́lọ́ ń jẹ́ pẹ́, kọ́lọ́ mú wà pẹ̀lú yín, kọ́lọ́ mú dúró tì yín, kọ́lọ́ mú lọ́rẹ̀ mi Alhaji. Kọ́lá nàbí Muhammad.
Àmín. O ṣeun. Sọlá lánàá bí kárí.
Sallallahu alaihi wasallam.
Ìjókòó tí mo pè yí, ìjókòó kó lè dáa ni. Ìjókòó kẹ́bí má dàrú. Ọlọ́run sì ní dẹ̀bí náà rú. Yóò sì dá gbogbo ilẹ̀ lálùbáríkà. Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alájà, gba Kùránì yìí. Mo fẹ́ kó fi Kùránì yìí búra. Bó bá jẹ́ èmi ló bí Khalid fún, mo fẹ́ kó fi búra.
Ṣéwù.
Irú ọ̀rọ̀ wo nu Alhaji? Alhaji irú ọ̀rọ̀ wo nu?
Ọ̀rọ̀ sẹ́ èmi ò fẹ́ ògbélé yìí o. Abiru kí ni gbogbo ká máa búra lórí pé lórí pé kí ni? Lórí pé kí ní ọmọkùnrin àti láti tó jọ yín tó tó yìí. Kí ọkọ máa wà bí wá dà kọ́kọ́ rú bí o. Ilé tó tún kọ́ máa dàrú àbí kí ni gbogbo eléyìí?
Alhaji, Alhaji bí èèyàn bá ti rí mi yóò ti mọ̀ pé yín lẹ bí mi. Èmi photocopy yín Alhaji, ìdí tó ṣe ń pè mí lọ́mọ séwù nù.
Ya Khalid, n ò yọ bílálà ń gbà mo débi.
Náà èmi náà jà àbí mo jà
N sì yẹ gba. Àbí mo bú ọlá bumú, àbí mo bú ọlá bojú ni. Ah ah, kọ̀ọ̀kan gba Kùránì fi búra pé o, Kùránì yìí o, mo fi ọ́ búra o, èmi lágbájá ọmọ lágbájá Khalid yìí, ẹ̀yin ni mo bí fún.
èmi ò búra, èmi ò mọ kankan nípa búra. Èmi àti yín jọ mọ̀ láti jọ́ ta ti bẹ̀rẹ̀. Ọmọ dàgbà, ó dàgbà gan lọ́sọ tó tó yìí. Ẹ wá ní kí n máa búra lọ́dún wo sọ́dún wo. Àwọn wo kan lọ́fẹ́ pẹ̀ yín ọkọ mi sí mi gan. Àwọn wo ni? Àwọn wo ni? Àwọn lọ́fẹ́ dalé mi rú gan.
Ẹni sọ ẹ ṣe sùúrù.
Mo ṣe sùúrù o.
Alájà,
Tó la bẹ̀rẹ̀ gbogbo yẹn.
alájà, gba Kùránì. Ó wàá búra. Kùránì búra fún mi pé èmi ló bí àwọn méjèèjì, èmi ló bí wọn fún.
Alhaji, kí n tèmi? Ṣé ti gbàgbé ni ipe ẹ̀yin lẹ jẹ́ kí n mọkùnrin? Àrùn ojú ni kò ń ṣàrùn mú. Ẹ wo àwọn ọmọ méjèèjì yìí, Ṣèkínà sàṣàmì náà, ẹ̀yin náà jọ náà.
Ṣé kò wá sẹ́ni tó fẹ́ búra nù yín? Kò sẹ́ni tó fẹ́ búra. Ntẹ́ ẹ fojú ara yín kan, ẹ kàn dínú yọ̀. Ẹ wàá mọ̀ pé ẹ búra o, ẹ búra o, ẹ gbádùn mi tó. Tí o ti fẹ́ búra bó búra, ń gbà. Gbà kí búra láwọn méjèèjì yìí èmi ló bí fún.
Alẹ́ ẹjọ́ búra, ẹ̀yin náà ó búra. Àṣẹ́mi ìwà sọmọ kọ́ ni.
Àlàájá, irú ìbúra wo ni wọn náà fẹ́ bú lórí pékéne lórí àwọn ọmọ tí gbogbo wa mọ̀ tá a jọ rí tá a jọ ń gbé?
Mọ́ mi, mọ́ mi, ẹjọ́ búra tó lẹ́yìn náà ó búra, ẹ fi wọ́n lẹ̀ bọ́ ṣe fẹ́ ṣe tí wọ́n nu.
Irú èmi náà.
Bọ́ bá ti búra tán ojú yín ó mọ̀, ẹjọ́ búra, ẹ̀yin náà ó búra.
Alájà, ẹ jẹ́ kí n búra. Mo fi Ọlọ́run ọba búra àti Kùránì tó wà lọ́wọ́ mi wípé ẹ̀yin Shehu Lukman ni mo bí Sekinat àtàmínà fún.
Alhamdulilayi.
Masha Allah. Masha Allah. Ó ti fojú hàn. Ṣó ṣetán láti búra àbó ṣetán? Zainab.
Ọ̀yá mọ́ mi, ẹ gba Kùránì lọ́wọ́ wọn kẹ́ ká yanjú tá yanjú, ẹ gba Kùránì lọ́wọ́ wọn ká yanjú tá yanjú. Mọ́ mi, ẹ mọ́ jojú mi o.
Everybody just shout. Ọmọ ṣe o, ọ̀tún tó ṣe, ó lọ ń pariwo.
Lukman, ó ló fẹ́ rí mi.
Ẹ Zainab, bẹ́ẹ̀ ni, èmi mo sọ pé mo fẹ́ rí ọ. Bí ọ̀rọ̀ tí mo sì ti ń bọ́ sọ látijọ́ ẹ náà ni. Sórí alágbẹ̀dẹ mi ti ń luru lójú kan ṣoṣo. Àmì ló ń rí i. Sórí tó bá fẹ́ mi, ìdílé mùsùlùmí mo ti wá. A sì máa ń tọ́jú obìnrin, ń tọ́jú rẹ̀ dákun.
Wo Lukman, tó bá lò ní gbọ́, èmi náà fi ṣe kokoko làárọ̀ fàdítì ni. Mo ní mi ò lè fẹ́ ẹ, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Sórí nǹkan méjì tí ò jọra wọn, òun ló fi ń wéra wọn, a lè fẹ́ra wa. Excuse me.
Àbíkẹ́, má bínú sí mi. Lóòótọ́ mo ti purọ́ fún ẹ pé mi ò sí inú ẹgbẹ́ òkùnkùn. Àmọ́ at this stage I need to leave this place.
Ha! Imú mà níkà o. So ìkàlẹ̀ mi mú létí láti jọjọ́ ìtì mi ìdẹ̀ mọ̀. Ṣeun ìwọ tó wà nú ẹgbẹ́ òkùnkùn, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ kankan. Kò sí wàhálà. Ṣùgbọ́n kò sí wàhálà o. Jọ kí ló fẹ́ ṣẹlẹ̀ sóyún inú mi?
Ẹ Àbíkẹ́, kò sí nǹkan tó máa ṣe nínú ẹ̀. Èmi mo ní. Àmọ́ jẹ́ kí n sá lọ ibi tí bá dé sí máa pè ẹ́. Má jẹ́ kí n mọ ibi tí bá wà.
Kò lọ. Níbo gangan ló ń lọ?
Má worry. Oh. Hello? Èmi náà ti fẹ́ kúrò nílé báyìí báyìí. Okay. Thank you. Àbíkẹ́, I have to move now.
Àwọn wo nìyẹn?
Máa pè ẹ́.
Wàá pè mí bí báwo? Ajájọ máa lọ ni o, àjọ máa lọ ni o.
Má worry, má worry.
Rárá rárá o, jẹ́ kí n sẹ́, irọ́ mi jókòó. Rárá rárá rárá.
Ṣó ti rí mi rí? Tó bá rí mi rí, ṣó ti rún mi rí? Tó bá wá rún mi rí, ṣó ti feel mi rí? Torí tó bá feel mi rí, èní ló máa feel mi, ó dẹ̀ máa feel pain.
Wo ìtò sọ ẹ̀kọ́ ló dé bá mi. Who are you? Jesus, I said it.
Kọ́ ọ wọlé, kó wọn bọ́ta. That's why they call me ọmọọta. Kí tó blow, mo ti wà nínú gọ́tà.
Ah, I still can't believe it. Ojú mi báyìí ló ṣe ṣubú lulẹ̀ nígbà tí ìbọn bà.
Àṣé lóòótọ́ ni, èèyàn kì í gbọ́ kọjá àkọọ́lẹ̀. Pẹ̀lú gbogbo bí mo ṣe wà careful tó, ṣé èmi ló wá yẹ kí n bọ́ sọ́wọ́ ṣe o? Mi mọ̀ pé cultist ni ṣe.
But kí ni problem àwọn guys yìí? Ìwé ló ní wíkàwákà, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ń ṣe kiri. Oh my God! Inú fíìmù ni mo ti máa rí irú nǹkan báyìí o. Mi tí ever experience ẹ̀ rí. Mi tí ever mọ̀ pé wọ́n exist for real. But ọ̀rẹ́ mi, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe báyìí? Ìwọ dẹ̀ rí gbogbo àwọn ọkùnrin campus ló ti fi ṣakọ́tán. And at this time, I think you need somebody beside you.
Yes, I really need somebody beside me because ẹ̀rí ti pọ̀jù fún mi, mi lè dágbé.
Kí ni? Thank you. Ẹ Ṣé inú ẹ̀ ò dùn láti rí mi ni?
Kò ṣe pé inú mi ò dùn láti rí ọ. Ó kàn jẹ́ pé àlejò téèyàn bá expect tó bá wọlé báyàn lójijì, ìmọ̀ ń yáyàn lẹ́nu ni.
Ọ̀rọ̀ tó ń bá mi sọ láti jọjọ́ yìí ni mo ní kí n wá fún ẹ lésì. Ṣé mo pé òyìnbó tó ṣe pẹ́ńsù, àwọn náà ṣe eraser sí. Ibi tí mo wá kọ no sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti parẹ́ ńsìn, mo ti wá kọ yes síbẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Tó mọ̀ mi ṣeré ni.
Mo ẹ̀ ṣeré bí báwo? Ṣé o fẹ́ kí n wá hug ẹ kó tó mọ̀ pé mo serious ni?
Ah! Alhamdulilayi, alhamdulilayi, wo ó gbádùn mi tó.
Gba oògùn yìí. It's a libido booster.
Ah, ó ṣe gan ọ̀rẹ́ mi. Bọ̀ báwo máa ṣe wá ló ń sìn?
Ó simple. Ó kàn máa need láti act like a smart girl ni. Wàá ra juice lọ fún. Wàá dé dọ́gbọ́n fi sínú ẹ̀. Tó bá ti fi lè mú, kò ní choice. Ó máa ṣe bí kó login ni.
Ó ṣe gan ni ọ̀rẹ́ mi. Ó ṣe tí ẹnu ò ní bàjẹ́ o. Ah, that's why I love you. Everything pátápátá báyìí, òun ló máa ní solution fún.
What are friends for?
I'm so happy, thank you.
Be a smart babe.
Auzubillahi, auzubillahi minash shaitani rajim.
Kí ni? Kí ni nǹkan náà?
Sórí, kò lè yí ọ ní nǹkan tó ń ṣe mí. Ìdílé tí mo ti wá, ìdílé Mùsùlùmí ni. Ẹ̀sìn ò sì gbà fọkùnrin àti obìnrin láti jọ mọ ní àjọṣepọ̀ láìsí wọn ti ṣe nìkan.
Ìwọ mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó ń fa mi mọ́ra tó ń wọ́ mi mọ́ra.
Kò rí bẹ́ẹ̀ náà, bó ṣe ra kí ni juice on the active, mo ṣe gbé mu bá ara mi kàn wá active, òun wá active nǹkan ìmùgbà tí mo ṣe.
Ó nọ́mà sórí. Súnmọ́ bí jẹ́ ká ṣọwọ́ kan sí.
Ká tó sọ wọ́n kan sí.
Ẹ nà án.
Ah, rárá o, auzubillahi. Ah, ń ṣe.
Lukman.
Ń ṣe.
La ilaha illallah Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira.
Allahu akbar kabira. Allahu akbar kabira. Allahu akbar kabira.
Alájà.
Kí lẹ sọ? Ẹdùn náà ṣe ẹ sọ bá ń pàkútọ ó tọ́ sẹ́nu oníbàárà. Wọ́n fọ́ ìgò lórí yín alájà kékeré, wọ́n ti gùn yín lọ́rùn. Orí yín burú ni. Ẹ wọ apá kan ojú mi tàbá tí àdá ni apá kan ojú mi tó kù yàsín ni yàsín wọ́n fọ́ yín lórí. Kí ni ṣe wọ́n tọ́ síra dáadáa? Alájà yìí ẹ disappoint mi. Alájì ẹ sáà mọ́ bínú, ẹjẹ́ àjọjú rẹ̀ kí kálukú mọ́ lọ bí tí ó bá lọ kí kálukú.
Zainab, Zainab, wọ́n ti wí bẹ́ẹ̀.
No! No!
Yorùbá sọ bẹ́ẹ̀, wọ́n ní tẹ́ ẹ bá rí inú ilé kan tó ń tòrò mìnìmìnì, kò sí ọmọ àlè kankan bẹ́ẹ̀ ni. Àmọ́ tí ilé kan ò bá tòrò, jàgídíjàgan ọmọ àlè kan wà bẹ́ẹ̀. Àṣewọ̀ ló gbé ẹ̀hànnà ọmọ àlè wá bá mi ní. Ó sì wá ń bá mi wípé èmi ń lo àsìkí ọmọ ilé fún gbígbàdúrà, èmi tó yẹ pé mo mọ bí n ti ń bọ́ lọ́hùn mi sọ̀rọ̀. Àṣìsọ kì í ṣàṣìsọ nìkan o, àtàṣìṣe, ó sì sọ ó sì ṣe. Bí tọ́ọ̀gì ló bímọ fún ni, bí amúrọ̀bà ló bí fún ni, nítorí bá bí fún ó gbé lọ. Sórí bí tí ń ṣe, sórí bí tí ń ṣe bí ẹ̀hànnà, ẹ̀hànnà tó bí fún ó gbé lọ fún. Ojú kan tàbá tí àdá, ojú kan yàsín, ọgbọ́rú ẹ̀rí. Ṣé orírú ẹ̀ràn mi rí? Àwọn àrùn kíran tẹ ní àtẹ àwọn ẹni ìyà tó ń bá rìn gbogbo. Ọ wá ṣe kankan fún mi kó lé o, ń ò bọ́jà. Ìwọ fúnra rẹ ló túnà sí ara síta, èmi ò ní túnà sí rẹ. Ìwọ àtọmọ ẹ láti sìn ẹ wọlé kẹkẹ rù yín, n ò fẹ́ rí yín mọ́.
Aláàjì kò síbi tí mi ò lọ, kò síbi tí mi ò lọ, Aláàjì o,
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣéwù.
Bí bá rí mi, wàláì bí bá rí wọ́n ṣépè fún yóò.
Aláàjì èmi ò lè lọ bí kankan o.
Ọkọ mi ṣàánú.
Èmi ni mo wí bẹ́ẹ̀.
Ọkọ mi ṣàánú.
Gbogbo èèyàn ló sì mọ̀ mí lọ́kọ̀ Aláàjì kò lè mi ò lọ. Èmi ò síbi kankan tí wọ́n lọ o. Á bẹ̀bẹ̀. La ilaha illallah. La ilaha illallah.
Irun bẹ́ẹ̀ o. Ìta ló máa lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀. Aláìgbọràn yóò máa sá kíjokíjo. Every year and there, ọmọ ṣéwù. Lọ́tún lósì ló ń pariwo. Ọmọ ṣéwù. Everybody just shout. Ọmọ ṣéwù. Ọ̀tún tó sí, ó ló ń pariwo. Ọmọ ṣéwù. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkì gbẹ o. Ìwà ní òkú rẹ̀ kò.
Gba ọmọ gẹ̀dẹ̀ àbíjà lọ́rùn ọmọ ọ̀pọ̀lọ́ ni. Ó dẹ́kun yọ gàdé àgbààgbà tí ń la pàápàá àkìlápá ọmọ kété ń pa. Orúkọ rẹ̀ ní lọ́tún lọ́sí òbí ẹ̀kún apọ́mọjẹ́. Everybody just dey shout. Ọmọ ṣe o. Lọ́tún lọ́sí every angle. Yeah. Ọmọ ṣe o. Ọmọ àgbà fá. Ọmọ àfá ńlá o. Ọmọ ṣe o. Ah, ah, ọmọ ṣe o. Kí ni a ti pè é ọ́? Jọ̀wọ́ má ṣe bójú mi jẹ́ o. Kí ni ká ti pè é ọ́?